I don't think some of you understand why we are saying we don't want to be part of this country wey no dey work for everybody. Olórí burúkú country. The country wey dey hold our future. Ẹ̀rí motorway. Kò ní láti ní mọ́tò, mo máa ń sọ fún ẹ. Kò síbi tó lè dé ní UK tó bá ti plan journey ẹ̀ dáadáa. Kò síbi tí bọ́ọ̀sì dé. Everywhere ní bọ́ọ̀sì wọ̀. But everybody dey wait for miracle. Babaláwo gan mọ̀ pé Nàìjíríà ò ṣiṣẹ́. Mo kí mọ́mí wa gbé mi sọ́lá làwọ̀. Ọmọ kékeré tó bí lànà gan mọ̀ pé Nàìjíríà ò lè ṣiṣẹ́. Ó mọ̀ pé fraud ní Nàìjíríà. Ìwọ náà máa wo gbogbo títì yẹn bó ṣe kéré bọ̀, pẹ̀lú ẹ̀ wọ́n manage ẹ̀. Sórí mọ́tò ambulance ló ń bọ̀ yẹn. Máa wo gbogbo àwọn shops tó wà lẹ́gbẹ̀ẹ́. Sórí generator kankan tó fi operate ẹ̀. Èèyàn máa gbàdúrà pé kẹ́ fi tọ́nà, kẹ́ máa deceive ara yín. Káwọn olóṣèlú máa sọ fún ẹ pé wọ́n máa fix Nàìjíríà, wọ́n máa fix Nàìjíríà yẹn. A ti ń gbọ́ yẹn láti 63 years. Gbogbo ilé tó ń wò lẹ́kùn lósì yẹn, àwọn mẹ̀kúnnù ló ń gbé níbẹ̀. Àwọn politicians yẹn, mo kí mọ́mí wa gbé mi sọ́lá làwọn alẹ́ ṣé gan ni. Gbogbo àwọn ọmọ school ti ń ṣe tán ní school, olúkálukú ti lọ sí school, ó ti ṣe tán. Ẹni tó lọ bí iṣẹ́ ti Koiki Odùduwà, Koiki Odùduwà. Ẹ máa enjoy view yẹn lọ. Èyí tó fi jẹ́ kẹrí lélẹ̀ lójoojúmọ́, àwọn olórí burúkú politicians yìí. Church yẹn ń wò lọ́nkán yẹn nísìnyí, building yẹn, church yẹn, kò sí àkọ́kọ́ nínú ibẹ̀, olúkálukú ti ṣiṣẹ́ lọ. Building tẹ̀ ń wò yìí, church ni, kò sí anybody nínú ibẹ̀. Sórí rí pé kò sẹ́yẹ níbẹ̀, wọ́n ti tì pa, olúkálukú ti ṣiṣẹ́ lọ. Wọ́n sọ fún yín pé Nàìjíríà máa ṣe. Mo kí mọ́mì wa Kẹ́mi Bello. Sórí pé ṣọ́ọ̀ṣì nìyẹn, kò sí àwọn ọmọ ìjọ kankan. Bá jẹ́ pàwọn Nàìjíríà lá ní ṣọ́ọ̀ṣì yẹn nísìnyí, wàá rí wọn tó máa wà níbẹ̀, wọ́n á pariwo Jésù Kristi. Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ní kíyàn ṣiṣẹ́, ọ̀tọ̀ ní kí system work. Wo gbogbo títì yẹn bó ṣe kéré, òbí mọ́tò yẹn bó ṣe ń manoeuvre látẹ̀ǹkan. Mo kí Mr. Yomi Adéyínká. Ah, ọkọ̀ ilé ti disconnect the other one. Irọ́ ti pọ̀ jù ní Nàìjíríà. A máa fún yín ní fáàmù pé Nàìjíríà máa ṣiṣẹ́. Gbogbo àwọn church ló mọ̀ pé Nàìjíríà ò lè ṣiṣẹ́ o. A máa sọ, a máa ná Ọlọ́run máa ṣe. There will be a new Nigeria. Ọlọ́run kò fún wa lórí tó dáa. Níbo lẹ ti fẹ́ lórí tó dáa pẹ̀lú àwọn jẹgúrújẹrá politicians yìí? Àwọn jẹgúrújẹrá politicians, ara wọn nìkan lọ́mọ. They can't be bothered about anybody. Ara wọn nìkan lọ́mọ pẹ̀lú family wọn. Bámbám ni mo yó, òun lọ̀rọ̀ Nigerian politician. Bámbám ni mo yó, ọmọ ẹlòmíì ò bá máa yọ, kò sí ẹ bá máa jìyà, kò sí ètò kan politician. Everybody is going to pọ̀ jù. Irọ́ ló fi pinlẹ̀ Nàìjíríà. Reason tó ṣe lè work nìyẹn. For 63 years, it's the same rhetorics.
UK náà ní problem tiẹ̀ o. Over 4.3 million children ló wà in poverty stage. Ọ̀pọ̀ ètò bá mú UK wà ní poverty, kẹlẹ̀ ìmájì ìtẹ́yẹ wà. Ọlọ́ọ̀bà. Gbogbo àwọn mọ́tò tó ń wò yìí ní sọ, olúkálukú wọn ló ní iṣẹ́ tó ń lọ ṣe. Oríṣiríṣi mọ́tò dẹ̀ ló mọ́ bá pàdé. Most of them are self-employed. Ẹlòmíì dẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú government, ẹlòmíì MI5 ló ń bá ṣiṣẹ́ bó ṣe wọ́n, ẹlòmíì àwọn countries àgbáyé ló ń bá ṣiṣẹ́. Eléyìí nísìnyí, ilẹ̀ ló ń kó, ó wà happy pẹ̀lú ẹ̀ nígbà tó ń sanwó fún mọ́tò tó ń lọ yẹn nísìnyí, mọ́tò tó fi kólẹ̀ kólẹ̀ ní. Àwọn olórí burúkú politicians ni. Second hand car gan tó ń kólẹ̀ gan, wọn lè wá rà ní abroad. Everything is not working. Àwa máa ní ká má sọ̀rọ̀. Tó bá yá, gbogbo ọmọ Yorùbá máa wake up. Intimidation. Koiki Media Live on the 6th of June 2023 láti wà. Kí wọ́n lẹ́ẹ̀kan, ẹ máa gbádùn view yẹn lọ. Mo kí Pastor Mo Waris, mo kí ẹ. Bẹ́ẹ̀ ni, everything well organized nígbà tá a sí Nàìjíríà. Nàìjíríà ní jagajaga. Ọ̀rẹ́ ti pé Nàìjíríà ò lówó lọ́wọ́. Owó tó ń bẹnu Nàìjíríà, owó àwọn èèyàn kan ló wà, wọ́n kó dání sápò. Àwa ní káwọn Nàìjíríà máa lọ ṣàdúrà, ká lọ máa pray. Àbádẹ́ sọ wá ní ká shut up, wọ́n á ní come back home. Ṣé yàrá máa fi bíbá ilẹ̀ máa jókòó sí Nàìjíríà? Nàìjíríà tó ní security, Nàìjíríà tó train anybody. Ẹ máa tanra yín níbẹ̀ o. Wọ́n mọ̀ pé tá a bá pín ló máa jẹ́ kó tètè yá fún development. Àwọn ọmọ Yorùbá sọ pé náà má yẹ ká pín. Wọ́n mọ̀ pé tá a bá pín, òun ló máa tètè mú development wá. Mo ti rọ́ wọ́n prefer pé ká wà nínú gbogbo nonsense and jagbajantis tá wà nínú ẹ̀. Everybody wọ́n wá bóyá sá jáde. Ṣé gbogbo wa náà la máa kó gbogbo family wa kúrò nínú Nàìjíríà, la máa kó wọn wá sí abroad? Ṣé gbogbo èèyàn ló máa fún ní visa? Ṣé gbogbo èèyàn ní UK máa fún ní visa pé kó wá jókòó sí bíbá? Visa òun kan ló difficult láti gbà. Àti gba visa South Africa gan le. Tó bá fi gba American visa nísìnyí, wá ṣe 2 years kó tó rí visa yẹn. Appointment 2 years ló máa ṣe. Wọ́n ní kó restructure for 24 years. Kò sẹ́ni kankan tó jẹ́ àwọn olóṣèlú yẹn tó sọ̀rọ̀ nípa restructure. Tó bá ti débẹ̀ báyìí, ó ti tán, ó ti dọdún 4. Lẹ́yìn ọdún 4, wọ́n tó wá tọrọ ìbò lọ́wọ́ ẹ̀yin òmùgọ̀, wá fún yín ní Maggi, wá fún yín ní bread. Gbogbo wọn ló ti ra lẹ́sà abroad. Ike kéré máa dùn, over 16 houses lọ́nà ní àwọn olórí burúkú gbogbo. Ìsì healthcare, university zero. Àwọn èèyàn wá ń ṣàdúrà lójoojúmọ́. Ẹni tó sì kò lè gba proper treatment. Over 20 million Nigerians children out of school. Ẹni tó ń ṣe business kò lè rí business yẹn ṣe dáadáa. Ritualist wá pọ̀ káàkiri àti kidnappers. Shettima ní "Restructure my foot." Ṣé ẹ rò pé Tinubu máa restructure Nàìjíríà ní lábẹ́ Shettima yẹn? Shettima yẹn ó máa ń wò pàápàá ni. Àwa máa wá dèta, àwa máa wá ṣe dáadáa, àwa máa pè wá ní Nàìjíríà. Ṣé Nàìjíríà ló ń ṣe dáadáa, àbọ̀ ọmọ Yorùbá, àbọ̀ ọmọ Ìgbò, àbọ̀ ọmọ Haúsá? Àwa classify wá ní a Nigerian is playing football, is doing very well. Wọ́n mọ̀ pé ọmọ Yorùbá ló ń gbá football yẹn. Live in denial. Ìlú òṣì, ìlú tó ti àlákà. Àwọn kan tó wá ní kó máa pray fún Nàìjíríà, wọ́n wèrè.
Èyí tẹ́ ti pray, pray, pray láti 63 years. Ìlú tẹ́ kẹ́ máa fún lépè ká gbogbo àwọn politician yẹn, èpèlé ẹ̀kọ́ máa gbà. Gbogbo ilé tó ń wò left and right yẹn, ilé mẹ̀kúnnù ni, àwọn mẹ̀kúnnù ló ń gbé níbẹ̀. Tó bá wò left báyìí, tó bá wò báyìí, gbogbo ilé tẹ̀ ń rí yìí, àwọn mẹ̀kúnnù ló ń gbé níbẹ̀. Torí ẹ̀yìn ò sí ní landscape, sọ ẹ̀ lè rí dáadáa. Tẹ̀mí láti ra kiri tí máa máa lò torí ẹ pé a lè máa fún yín ní view dáadáa. Just the basic things of life àríṣe láti 63 years. Gbogbo àwọn tó jẹ lára bàbá ó lọ́wọ́ tó ṣe tó lọ sí school ọ̀fẹ́, kò sí school ọ̀fẹ́ mọ́ nílẹ̀ Yorùbá nísìnyí. Nàìjíríà àti Singapore stage kan náà ló wà ní 1960. Singapore ti fi wá sílẹ̀ lọ nígbà tó yẹ pé ó lè olè. Mo kí daddy wa Dennis Dayo Omitogun, mo kí ọlọ́pẹ́ jẹ, mo kí ẹ̀gbọ́n mi Ọlọ́runwájú, mo kí ẹ̀yin tẹ́ wà lórí Instagram. Ṣẹ́yìn náà rí nǹkan tí gbogbo ayé enjoy l'abroad eléyìí o. Táwọn olóṣèlú yìí sọ pé kí shut up, wọ́n fẹ́ kẹ́ máa rí lè lójoojúmọ́. Ṣó rò pé channels máa ṣọ́ ẹ lélẹ̀ náà ní ṣọ́ ẹ lélẹ̀ yìí? Olórí burúkú ni gbogbo wọn kàn ní ṣọ́ yìí. Basic things of life, omi, omi lásán tó jẹ́ basic things of life, wọ́n lè fún yín lómi mu. Transportation system, wọ́n gbé transportation system, wọ́n gbé yẹn láwọn agbèrò lọ́wọ́. Ṣé bó ṣe jẹ́ kó rí nìyẹn bí transportation system wà lọ́wọ́ agbèrò? Àbádá ìwé tán, ajá tí ìyá yìí mú bọ̀ nísìnyí, ṣòro ajá kékeré yẹn, ajá tí ìyá yẹn mú bọ̀, ajá yẹn ó sàn ju ẹlòmíì tó wà Nàìjíríà lọ. Ó ṣe wà yẹn, ajá tí ìyá yẹn rọra mú lọ, tó rọra mú lọ yẹn, ajá yẹn ó sàn ju ẹlòmíì lọ ní Nàìjíríà. Ó ṣe wà yẹn, kò sí ó ní treatment tán fún ajá yẹn. Gbogbo àwọn arúgbó wa wá ń tọrọ lórí social media. Ṣé gbogbo arúgbó náà la máa tọrọ owó fún lórí social media? Gbogbo àwọn arúgbó eléyìí náà ń tọrọ owó ni o. Gbogbo àwọn foreigners tó ti wọ UK, ìyẹn náà ní UK ṣe ń close border wọn. Eléyìí ń tọrọ owó nísìnyí. Ọ̀rẹ́ gbogbo ráwọn tó ń tọrọ, àwọn tó ń tọrọ owó náà wà London, ọ̀pọ̀ pọ̀ ní ìṣòro pé èèyàn kan fẹ́ tó lọ́wọ́ ó ṣàánú ẹ̀. Ntí táwọn Haúsá sọ wá dì nìyẹn. Àwọn ò kí ń tọrọ owó nílẹ̀ Yorùbá. Àwa náà ti ń ṣàgbèrè, àgbèrè àbí kí ló máa ń pè everybody nísìn. A ti ń tọrọ owó left and right. Ìlú jágbajàgba, nonsense country. Àbádẹ́wé tán wá ní kí shut up. Ìlú tó ti bàtà yí ara ẹ̀ jẹ́, ká má sọ pé ó ti bà tiwa jẹ́. Ó ti destroy so many lives. Ẹni tó ní talent, wọ́n jẹ́ kí talent yẹn kó grow. Ẹni tó ní talent kan, talent yẹn padà, ó padà kó mọ́ lára ni. Ṣéjàre ìyá wa Kàdíjà, ṣe rò pé ó wù mí lọ́kàn kí máa fi lè láyé lójú ni? Ṣé tí Nàìjíríà bá ń ṣiṣẹ́, ṣéyàn máa ṣé èbí àwọn máa ṣe comparison ni? Nàìjíríà àti Singapore ló wà ní the same place ní 1960. Singapore ti fi wá sílẹ̀ lọ. Mo gbé Nigerian passport anywhere, wọ́n máa jù lú ẹ nígbà yà ni. And every time tá a bá jáde, tá à ń sọ fún yín pé kí ló cost wọn kọ́ ṣe the right thing láti ṣe láti 1999, kò jẹ́ kí situation ṣé Lagos nìkan ló yẹ kó máa ṣiṣẹ́ ní gbogbo ilẹ̀ Yorùbá? Ẹ̀yin wèrè, ṣèbó yẹ kí gbogbo other state náà máa ṣiṣẹ́ nígbà tó yẹ pé 1999 constitution ti bà nǹkan jẹ́. Ẹ wá ní 20 million people. Ṣòro ajá tó gbé dání yẹn, ajá yẹn, ṣòro ó better jù ẹ lọ. Ṣòrí ibi tájá yẹn ti jáde, ibi tó ti ń tọ́jú ajá, inú spa lajá yẹn ti jáde, inú spa. Sórí ṣọ́ọ̀bù yẹn, Posh Pet, Posh Pet lórúkọ ṣọ́ọ̀bù yẹn. Sórí ajá yẹn better ju ìwọ tó wà Nàìjíríà lọ. Ajá tó rọra nìyẹn lóṣì. Ẹ fẹ́ káwa jókòó sí bíbá forever ni.
Olú ẹ̀ ti ṣe 20, ṣé 25 years ò tí tó kíyàn ṣe? Ṣé gbogbo àwọn tó wá kàwé nígbà bàbá wó lọ́wọ́, ṣé 25 years lọ ṣe l'abroad? Tèmi bọ́ ṣe ń kàwé tán ló ń padà wá sílé, tó wá ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́, tó ń ṣe development. Ṣé nígbà tẹ́mi bá jókòó sí bíbá títí títí, báwo mo ṣe fi láti fẹ́ develop Yorùbá land, ká máa develop UK? Mo kí ìyàwó mi, mo kí àwọn ọmọ mi, mo kí ìyá tó bí mi lọ́mọ. Bàbá dẹ̀ ìwé tán wá ní Koiki, shut up. Ṣé o mọ̀ pé life tèmi rí ní bíbá ẹni mò ń tọrọ fún ọ náà ni? Ṣé o fi pé gbogbo àwọn governors yẹn, ṣé o fi pé Ṣèyí Mákindé like tó yẹn ni? Ṣé o fi pé Dàpọ̀ Abíọ́dún like tó yẹn ni? Àti Adeleke àti Sanwó-Olú, mo rántí orúkọ ẹ̀ tó wà lóńdó ní wọn, no, Akérédolú, sorry, èyí tó wà ní Èkìtì àti Kogi, Yahaya Bello náà, pé Yahaya Bello ti fẹ́ lọ. Olórí burúkú somebody, Yahaya Bello, ọmọ àlè, bomb bastard ní gbogbo àwọn politicians yìí.